Rice. Ìgbàlódé rice.
Ó súnmọ́ gọ́tà, ó jìnnà sí.
Bọ́bí ẹ̀pọ̀ kí lóun rẹ̀ tẹ́ ní. Fámìlì kan ló wáyé.
Gbogbo mi ò lè gbàgbé àdúgbò mi, èmi ọmọ mo sin. Àwa ti yọ àwọn èèyàn lọ, àwọn tó ń kọrin fún gangan ń jó wájú àgbo.
Ibi gbọ́dọ̀ pa mí, ebi lè pè yín àgbàlagbà lẹ́yìn, ebi gbọ́dọ̀ pa èmi.
Wọ́n bá rìsáàfù 20 dozen of ṣíà tòró ṣe pàtí ìjọ Jímọ̀ tí ń bọ̀ tòró ò lè délé kí yẹ tó kù.
Ó rẹ̀ sí i dé.
Ẹ jọ tẹ́lẹ̀ kó àtẹ̀kọ́ bá ti kọjá ń bẹ̀ o.
Èmi ni mo wáṣẹ wá sà.
Ọmọ car wash, ìwọ o lè ń wáṣẹ messenger.
No, ṣe nǹkan ẹ jẹ́ mo lè explain nǹkan tó
O lè explain nǹkan kan fún mi.
Ọ̀gbẹ́ni Kọ́ládé, sórí ẹ̀ pé sá mọ̀ nǹkan tó ń ṣe o, mọ̀ nǹkan tó ń ṣe o. Ọ̀gá wa ló wà lórí ìdúró yìí o, ẹ lè mọ ẹ́ńtà wa kẹ́ tó mọ ẹ́ńtà ọ̀gá o.
Èwo nínú yín ńlọ fọ mọ́tò tó wó sọnù nù rẹ̀?
Kọ́ládé ni sà.
Kí ló fẹ́ gbà nù kọ́ ọba yé mi jẹ́? Dákun, ṣé wọn nìkan lọ kọ́kọ́ máa ń jẹ́ Kọ́ládé?
A ti pẹ́ńtà ti di pẹ́ńtàgọ̀n. Kò sáyè fọmọkànmọ̀kàn tí ó lù wá lórí.
Ó ti wa dragon.
Owó mi lẹ̀ ìfẹ̀wé o. Owó mi dàbò lórí ibú ni ọ ni. Ọbẹ̀ pàṣẹ sọ̀rọ̀ kó tutù bẹ̀ orí burúkú.
Kọ́ládé bàbá tá a ṣe làátọ̀ bàbá tọrọ onídìí ní máa yà ìwé ìjà lè mọ̀ mọ́ kò só lè nú ẹbí wa wọ́n máa kúrọ́ mọ́ wọ̀ ní ọ̀jà lè rí.
Ó dẹ́ pààrọ̀ bí kò mọ̀nú àwẹ̀ ni. Gbajúmọ̀ rẹ̀ sí i dé.
Gbogbo ìgbà tí mo bá ti fọ mọ́tò báyìí nìkan máa ń sọnù nínú mọ́tò.
Ó sì dá yín lójú.
Ọmọ tó dà mí láàmú Àyìndé mi o, Ọlọ́run abáńdá láàmú Àyìndé mi o.
Òní alágẹmọ kúsàrò, ọ̀la alágẹmọ kúsàrò, ojú ọ̀bá tààrò sí ẹ̀ kójú ọ̀tá alágẹmọ.
Ibi lọ́wọ́ ń jókòó sí lọ́mọ ń jẹun, àṣírí rẹ ti tú lónìí o.
Sẹ́mi náà lọ bá sọ̀rọ̀ báyìí, mo lọ bàǹtẹ́ yòó kọ̀ ni. Kàkúlù fún. Gàjà fún wọn náà.
Ìyèbù rẹ sòsìrì ṣé kí wọ́n bọ́ owó ọmọ àbọ̀ jẹ́ báwọn.
Ọwọ́ rẹ̀ ọ̀gá sábò, ọ̀gá sábò, orí mi ló fi ṣe freedom.